Tí a ò ẹ fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Ẹ̀yin èèyàn mi, ẹ kú lé ní àákí onílé, ẹ káàbọ̀ ní àákí àlejò. Mo dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin tí inú yín dùn gbà tí mo ti Amẹ́ríkà dé. Ọlọ́run ó wà pẹ̀lú yín, ẹ ní ṣàṣetì láyé. Ẹ gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ mí pé ẹ rí pé kò wọ́pọ̀ lórí stúdíò mi, nínú stúdíò mi, kẹ́ ẹ máa wo àwọn pásítọ̀ tàbí wo àwọn aláàfáà, ṣùgbọ́n àwọn tí mo bá ṣàkíyèsí, tí mo bá ní àpẹẹrẹ pé Ọlọ́run gangan ló ń lo àwọn eléyìí, àwọn eléyìí ò kì í ṣe lẹ́tà. Ẹ wọ, ẹ gbọ́ wẹ́rẹ́wẹ́rẹ́ lẹ́nu mi lórí àwọn pásítọ̀ kan lẹ́nu ọjọ́ mẹ́ta. Tí mo bá ti wá discover pé eléyìí ò kì í ṣe lẹ́tàn o, Ọlọ́run dẹ̀ ń lò ó, irú àwọn èèyàn bẹ́ẹ̀, mi ò kì í fẹ́ kí àwọn èèyàn mọ̀ mọ̀ wọ́n. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ibi èrò bá ti pọ̀ náà, wọ́n máa sáré lọ. Ọ̀pọ̀lọpọ̀ ibi tèrò ti pọ̀, ó ní tá a fi fà wọ́n wá. Ọjọ́ alẹ́ ló máa ń tẹ̀ lórí ẹ̀. Tí mo bá wá lè máa criticize àwọn pastor, tí mo lè máa criticize àwọn aláàfáà, tí mo bá tún wá rí àwọn èèyàn nínú àwọn aláàfáà tàbí nínú àwọn pásítọ̀ tàbí nínú àwọn babaláwo, ẹ mọ̀ pé mo máa ń tọ́jú àwọn babaláwo náà torí mẹ́ta lọ́kàn lèmi. Ẹ má bínú o, bàbá mi tó wà lẹ́gbẹ̀ẹ́ mi. Ṣe rí bí mo ṣe wà yìí? Ṣe rí bí mo ṣe wà yìí? Mo wà pẹ̀lú brọ́dà mi kan, fúnra wọn ni wọ́n á dárúkọ ara wọn fún yín. Wọ́n jẹ́ ẹnìkan tí àwọn tó súnmọ́ mi súnmọ́, torí pé àwọn tó súnmọ́ mi súnmọ́ wọn, mo ní àǹfààní àti mọ̀ pé Ọlọ́run ń lò wọ́n. Kì í ṣe gbogbo ẹ̀ tá a bá sọ pé Ọlọ́run ń lò òun lọ́lọ́run ń lò ó. Àwọn ẹlòmíràn máa parọ́ fún ara ẹ, Ọlọ́run pè mí, Ọlọ́run ọ̀dẹ̀ pé wọ́n, àwọn náà pè àwọn. Ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan tá a bá rí i pé Ọlọ́run pè, tí Ọlọ́run ti ara wọn ṣiṣẹ́ ìyanu, tí à ń rí, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn rí ìtúsílẹ̀ nínú ìdè níwájú wọn, tá a bá ń kọ̀ǹdẹ́mù àwọn oníjìbìtì, ó yẹ ká pọ́n àwọn lé, ó dẹ̀ yẹ ká fi àwọn hàn ayé. So brother mi kan tí wọ́n wà níbí lónìí, pásítọ̀ tí mo gbé wá lénìí, wọ́n jẹ́ ẹni tí wọ́n ti pè mí sákìyèsí wọn. Mo dẹ̀ ti wà lórí kí n máa tọpinpin wọn fúngbà díẹ̀. Ọlọ́run lè jẹ́ kí n rí ìmọ́lẹ̀ díẹ̀ pẹ̀lú táwọn èèyàn sọ fún mi, pẹ̀lú ìmọ́lẹ̀ tí èmi náà rí yẹn, mo fi wí pé Ọlọ́run sì máa lò wọ́n fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, torí pé àwọn tọ́lọ́run ń lò wà, àwọn tẹ́sù ń lò ló pọ̀ jù. Tọ́jẹ́ pé sùn náà ń lò wọ́n, tẹ́ bá kẹ́ tó wọ inú ṣọ́ọ̀ṣì wọn, ibi tẹ́ ẹ̀dá kọjá, gbogbo tí wọ́n rì mọ́lẹ̀, gbogbo Olúgbòhùn tí ó wà ní ẹ̀gbẹ́ ọ̀tún lẹ́gbẹ̀ẹ́ òsì. So tẹ́yìn bá wá rí ẹni tí èèyàn rí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń sọ yìí àwọn jìnnà sí, irú ẹni bẹ́ẹ̀, tá a bá fojú kà, ó yẹ ká fojú olóore hàn. Tá a bá fojú oníjìbìtì hàn nínú Kìrìsìtẹ́nì, nínú Mùsùlùmí, nínú àwọn alábàáláyé, tá a bá lè fojú àwọn tí ò ṣe déédéé hàn, tí ò ṣe dáadáa, ó yẹ ká fojú àwọn tó bá ṣe dáadáa. Ìyẹn ló mú mi wá sí ọ̀dọ̀ brọ́dà mi lénìí wípé tó kọ́ńdà kan foríjì mi, àwọn ni mo kán jọ kan wá sí ọ̀dọ̀ wa. N bá lọ sẹ́mọ̀, mo ṣẹ̀ṣẹ̀ dé lánàá ni, mo ṣẹ̀ dé ìjẹta, sọ́ọ̀lì, mo ṣẹ̀ dé ìjẹta síbàdàn ni láti Èkó, from America to Lagos to Ìbàdàn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run fún wọn ní àǹfààní àti ààyè lénìí. Mo dẹ̀ fẹ́ káwọn èèyàn ó gbọ́rọ̀ ẹnu wọn. Àá dẹ̀ fi nọ́mbà wọn síta, àá fi nọ́mbà wọn síta. Mo kọ́kọ́ fẹ́ sọ nǹkan kan fún yín, ẹ dákun, ẹ má tètè sọ nínú episode yìí, a máa sọ fún wa later. So àá fi nọ́mbà wọn léde. Brother mi,
Yes, sir.
Ẹ kú ìjókòó.
Ẹ káàbọ̀, ẹ dẹ̀ kú lé sà.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Méjèèjì náà la máa kí yín.
Mo dúpẹ́ gidigidi gidi lọ́wọ́ yín.
Yes, sir.
Ojú ò ní tì yín.
Àmín Jésù.
Àní fi yín ṣàwátì.
Àmín Jésù.
Ẹ má bínú o, kò sí ẹni tí Ọlọ́run lè ti ẹnu ẹ gbàdúrà.
Bẹ́ẹ̀ ni sà.
Mi tó yín ṣàdúrà fún.
Ah, daddy, ẹ tó sà.
Ẹ má bínú, ẹ má bínú sí mi. So mo fẹ́ kẹ́ ẹ bá mi dárúkọ ara yín, kẹ́ ẹ sọ irú ìjọ tẹ́ ẹ wà, kẹ́ ẹ sọ ibi tí church yín wà náà. Tí mo kọ́ fẹ́ kẹ́ ẹ ṣe nìyẹn.
Ẹ ṣé sà. Lẹ́ẹ̀kan sí mo kí yín káàbọ̀, mo dẹ̀ tún kí yín kú lé. Orúkọ mi ni Wòlíì àti Ajínrere Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, tí a wà ní Gbẹ̀ǹkú. Orúkọ iléeṣẹ́ ìránṣẹ́ wa ní Orí Òkè Àṣẹ Àtagbára Ìtúsílẹ̀. Gbẹ̀ǹkú yẹn wà ní gáràjì Olódó nílùú Ìbàdàn. Láti ibikíbi téèyàn bá ti ń bọ̀, téèyàn bá ti wọ Ìwó Road, kéèyàn ṣáà sọ fún ọ pé èèyàn ń lọ sí gáràjì Olódó. Láti gáràjì Olódó, àwọn ọlọ́kadà wà ń bẹ̀, àwọn kan náà lọ Kúmọ́pàyì, àwọn tó náà na Arúbíewé ni ká sọ fún pé à ń lọ sí Orí Òkè Àṣẹ Àtagbára, wọn á dẹ̀ gbé yín dé ọ̀dọ̀ wa. Yes, sir.
Ẹ ṣe lọ sá. Ẹ brother mi, kí ni àwọn nǹkan tẹ́ ẹ tó lọ́hùn ń lò yẹn fún? Ẹ bá mi ṣàlàyé fáwọn èèyàn.
Ẹ ṣé sà.
Then mo fẹ́ kẹ́ ẹ bá mi sọ nínú ọ̀rọ̀ yín náà, mo fẹ́ kí ìdí tó ń fa ogun sí ilé ayé ọ̀pọ̀lọpọ̀ èèyàn, kí ló dé tó jẹ́ pé gbogbo wa náà la lógun, àti kí ni ó lè ṣẹ̀rù bà ogun ilé ayé wa yẹn?
Ẹ ṣé. Lákọ̀ọ́kọ́, ẹ ti sọ̀rọ̀ kan síwájú nígbà tí ẹ ń kí àwọn tó ń gbọ́ wa káàbọ̀ àti kúlé. Ṣe rí, àwọn pásítọ̀ pọ̀, àpọ́stù pọ̀, wòlíì pọ̀, ajínrere pọ̀, ṣùgbọ́n ìránṣẹ́ Ọlọ́run ò tó nǹkan kan. Ìránṣẹ́ Ọlọ́run ò tó nǹkan kan, torí ẹni tó bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run á jẹ́ ẹni tó bẹ̀rù Ọlọ́run, á jẹ́ ẹni tó dẹ̀ jẹ́ pé ó máa ń páyà òfin Ọlọ́run. Ìyẹn dúró bẹ́ẹ̀. Ìbéèrè wípé kí ni Ọlọ́run ń lo èmi fún? Ṣẹ́rí, màá sáré sọ̀rọ̀ díẹ̀ lórí yẹn. Ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, torí kódà mo fi ẹ̀mí mi gan, mo fi ilẹ̀ fọlọ́run pé ẹ̀mí tó bá fẹ́ gba ẹ̀mí mi gbà, torí ìdàkudà tíṣẹ́ ìránṣẹ́ dà. Ṣùgbọ́n bàbá yẹn, kọ́lọ́run bá mi fi ọ̀run kẹ́ wọn.
Àmín.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, mo wá lọ bá wọn, mo ní ẹjọ́, ṣé kò ṣeé ṣe kí Ọlọ́run lòun ò pè èèyàn mọ́ ni? Torí kò síbi tí mo dé sà, ẹni tó ń ta oúnjẹ ní àdúgbò bíi tí mo wà, ó ń jíṣẹ́ fún mi pé à, Ọlọ́run pè yín, kí ló dé tẹ̀ ẹ̀dọ́ Ọlọ́run lòun? Mo ti wá fẹ́ dàbí nǹkan mi tí mi gbọ́dọ̀ máa pera mi kí n tó wá bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́. Nígbà tí mo wá bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yẹn ní ọ̀nà Amúlòkó, ní orí àpáta tí à ń lò yẹn wà, Nígbà náà, orí òkè àṣẹ àtagbára nìkan ni Olúwa fún mi tí mò ń jẹ́ nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀. Ṣùgbọ́n àwọn nǹkan kan wá ń ṣẹlẹ̀, mo wá wò pé ọ̀pọ̀lọpọ̀ tó ń wá sí ibi àdúrà kì í sábà ṣiṣẹ́ ìyanu nígbà náà. Ah, Olúwa ò bá mi dárú májẹ̀mú báyìí, mi ì ráàyè. Kódà mo ti ní tó bá fẹ́ pa mí, kúkú pa mí, torí mi ò lè ṣiṣẹ́ ìránṣẹ́, mi ì ráàyè. Iṣẹ́ ọwọ́ mi tó mi jẹ nígbà náà.
Irú iṣẹ́ wo lẹ́ ń ṣe? Ẹ má bínú.
Ẹ ṣé sà, mo jẹ́ agbóhùnsáfẹ́fẹ́.
Ok, ẹ máa bọ́rọ̀ yín lọ.
Kí n tó débẹ̀, mo ti kọ́kọ́ ní iṣẹ́ ọwọ́ tí mò ń ṣe kó tó di pé mo dé iṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́. Nígbà náà, mo wá bá Ọlọ́run sọ̀rọ̀, Olúwa, kí ni kí n ṣe? Mi ò sì fẹ́ darapọ̀ mọ́ òkùnkùn, mi ò sì fẹ́ mú òkùnkùn wọnú iṣẹ́ ìránṣẹ́.
Ẹ fẹ́ fi agbára òkùnkùn wá agbára.
Bẹ́ẹ̀ ni sà. Mo wá wọnú àwẹ̀ àtàdúà ọjọ́ 7. Nígbà náà, mo wá rí ìṣípayá. Ìṣípayá yẹn lágbára débi pé nínú ìṣípayá yẹn, mo rí pé èrò pọ̀. Mo wá wà wájú wọn, mo wá ń gbàdúà. Bí mo ṣe wá ń gbàdúà, ẹ̀mí Ọlọ́run kàn ní kí n mú omi, kí n dà á lu àwọn ènìyàn. Bí mo ṣe da omi yẹn báyìí, mo kàn rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ní ṣubú. Kí ló ń fa ilé? Mo wá rí pé ìtúsílẹ̀ ló bẹ̀rẹ̀. Nígbà náà, mo wá béèrè lọ́wọ́ Ọlọ́run, Olúwa, kí ló lè fà á nígbà tí mi ń ṣe àwọn ìjọ àwọn ìgbàlódé tó jẹ́ pé tó bá ti dọ́dọ̀ wọn báyìí, gbogbo tó bá ti ṣe báyìí, Olúwa, kí ni ìtumọ̀ eléyìí?
Bá ti fọwọ́ yọ sọ́ọ̀kì ni.
Olúwa sọ fún mi pé ihun tí mo pè ọ́ fún gangan kò tíì sí nínú orúkọ tí iṣẹ́ ìránṣẹ́ rẹ ń jẹ́.
Kò tí ì sí nínú orúkọ tí
Bẹ́ẹ̀ ni sà. Ẹ má gbàgbé pé orí òkè àṣẹ àtagbára nìkan ni à ń jẹ́ nígbà náà. Mo wá béèrè pé, Olúwa, kí ló fẹ́ kó wà lórí? Olúwa sọ pé ìtúsílẹ̀ gan ni mo pè ọ́ fún, ìtúsílẹ̀ ni mo pè ọ́ fún. Ìdí nìyẹn tí inú mi máa ń dùn gan téèyàn bá sọ fún mi pé, ah, òun ti lọ síbi tó pọ̀ gan tí ò sí ọ̀nà àbáyọ. Màá nínú ṣe ẹ ṣáà ti ṣe tán, ìbéèrè ṣẹlẹ̀ nígbàgbọ́. Nǹkan méjì tí mo máa ń béèrè yẹn, kò sí bí ogun ṣe le tó, tógun náà níṣẹ́ pẹ̀lú agbára tí Ọlọ́run fi ń jẹ́ Ọlọ́run. Nígbà náà ni a ṣẹ̀ wá fi kún orúkọ wa pé orí òkè àṣẹ àtagbára ìtúsílẹ̀. Òun náà ní pé Olúwa dìídì pè mí fún iṣẹ́ ìránṣẹ́ ìtúsílẹ̀ àti ọ̀nà àbáyọ sí onírúurú ogun tí ẹ̀dá bá ń kojú nínú ayé.
Ah, ẹ ṣé gan.
Yes sir.
Brother mi, àwọn nǹkan kan wà tó máa ń rú mi lójú. Àwọn kan wà tó máa ń rú mi lójú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni wọ́n máa ń pè Ọlọ́run pera wọn, Ọlọ́run pé àwọn, Ọlọ́run pé àwọn, tó jẹ́ pé jìbìtì yìí náà ni, jìbìtì yìí náà ni, jìbìtì àti jẹ àti mu. Kí ló fà á tí àwọn pásítọ̀ tá máa ń ga, wọ́n á lówó, wọ́n á lọ́lá, wọ́n á nípò, gbogbo nǹkan lọ́lọ́run máa fún wọn, ṣùgbọ́n ẹ̀ ní rẹ́nìkan kó gòkè láàrin wọn nínú Nínú ìjọ wọn?
Ìjọ wọn.
Kí ló máa ń ṣe ìdíwọ́ yẹn? Ṣé àwọn adarí aṣíwájú ìjọ nìkan lọ́lọ́run máa ń gbéga, kì í ká àwọn ọmọ ẹ̀yìn wọn ni?
Ẹ ṣé sà. Daddy, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, gbogbo ènìyàn tó bá ti ń pe Ọlọ́run ni Ọlọ́run ní ètò láti gbéga.
Ifun kọ́ ẹ̀ má sùn mọ́ pásítọ̀, kọ́ ẹ̀ má sùn mọ́.
Láì súnmọ́ pásítọ̀, ṣùgbọ́n dandan ni a nílò ìránṣẹ́ Ọlọ́run. A nílò rẹ̀ torí kò ṣeé ṣe. Even Jeremiah gan sọ wípé òun náà tún ní wòlíì, wòlíì Jeremiah.
Wòlíì Jeremiah.
Bẹ́ẹ̀ ni, ó nígbà tí ó bá rẹ agbára òun, òun ó pe wòlíì o. Now, ìdí rèé ṣe rí sà, ní tèmi ń ṣàkíyèsí nígbà tèmi náà jókòó pé, Olúwa, kí ló ń fa gbogbo rúdurùdu báyìí? Mo wá rí wípé abínibí tó wà lára ọ̀pọ̀lọpọ̀ ló ń bá wọn dénú iṣẹ́ ìránṣẹ́.
Ìbí kálukú.
Bẹ́ẹ̀ ni sà. Mo ń sọ nǹkan kan pẹ̀lú mọ́mì tèmi àti wọ́n jọ ń gbàdúrà ní àná àbíjẹta. Mo ń sọ, mo ní láti kékeré tèmi, wọn ò jẹ́ ká lójú kòkòrò. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ìgbà tí mo dénú iṣẹ́ ìránṣẹ́ náà, mi ò tiẹ̀ kó nǹkan èèyàn ìjọ mi lójú, mi ìdẹ́ mọ bí èèyàn ṣe ń fi ọgbọ́n jìbìtì tàbí àlùmọ̀kọ́rọ́ yìí láti fi gba nǹkan lọ́wọ́ ènìyàn. Àìmọye ọ̀pọ̀lọpọ̀ tí máa ń gbàdúrà fún ẹlòmíì tí ń bá jíṣẹ́ fún tán tó ní, "À daddy, bẹ́ẹ̀ ṣe sọ́nà ló ṣe rí, ṣùgbọ́n òun ti gbìyànjú, òun ti ṣe gbà, kódà òun àìmọye ọ̀pọ̀lọpọ̀ wòlíì tóun ti kó sí lọ́wọ́." Ó wá máa ń dùn mí pé kí ni kí là bá débẹ̀. Now, ẹlòmíì inú wọn ti máa ń gbàdúrà lọ́wọ́, ok, ajíṣẹ́ fún yín tán, Ọjọ́ 3 làdúrà wa o. Ẹlòmíì ò lè jẹ́ ọjọ́ kìíní la kọ́kọ́ ṣe, yóò ti máa bí mi pé kí lẹ tó rí. Màá níṣẹ́ ẹ fẹ́ sọ mí dó jìbìtì ni. Now, bóyá owó
Fúnra rẹ̀ yóò máa béèrè pé kí lẹ tó rí.
Ẹ àti jíṣẹ́, ó dáa láti wádìí ayé ènìyàn. Nígbà tá a dẹ̀ ti kọ́kọ́ wádìí, tá à ń gbàdúrà, a ti bẹ̀rẹ̀ àdúrà yìí, jẹ́ ká fọlọ́run sójú iṣẹ́. Tiwa kọ́ ni láti máa du sí àrìnmọ́ Ọlọ́run lọ́wọ́. Ohun kan tá a kọ́kọ́ nílò jù ní ìgbàgbọ́ wa. Nígbà tá a bẹ̀rẹ̀ àdúrà, ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, ọjọ́ kẹta gan ò tí ì pé, ó ti ń béèrè pé kí n mo tún rí. Ẹjọ́, nítorí Ọlọ́run, ibẹ̀ àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa Ẹ ṣe ṣẹ́rẹ́ àwọn tó ń lu jìbìtì yẹn, mú padà wádìí, mú rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wa náà gangan náà gbéra wọn lé wọn lọ́wọ́.
Ibẹ̀ làwọn jìbìtì ó ti wọlé sí wọn lára.
Ṣùgbọ́n nítorí pé àwọn náà wà ní ẹ̀mí Ọlọ́run ni wọ́n fi sọ̀rọ̀ àwọn tó ń jìbìtì. Àìmọye ẹlòmíì ti máa sọ pé, "Ah, ẹ má sọ mí ló ń jìbìtì." Nígbà tí mo ti rí náà, bóyá Olúwa ní lọ bá yín gbàdúrà, bóyá Olúwa ní lọ gbàdúrà lórí òkè mẹ́ta, ó dà, yóò nà mí lówó epo, ẹ ti fún mi lówó epo. Mo tún wá ń gbàdúrà lọ́wọ́, bóyá mo dorí òkè kínní tí mo ń ṣàdúrà yín lọ́wọ́, tẹ́ tún ti ń bí mi pé kí n mo rí. Ibẹ̀ làwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì tí ò lẹ́mìí Ọlọ́run ti wá wà nǹkan kan sọ. Èmi á máa sọ fẹ́ lómi tó lù ọ̀bá ní sọ̀rọ̀ kan. Even ìgbà míì gan, Olúwa lè sọ̀rọ̀ kí n rí i pé yóò tún fẹ́ la wípé àdádì ló ní kí n tún wá. Rárá, ìta ń ṣe lọ́wọ́ a gbọ́dọ̀ kọ́kọ́ rápẹ̀rẹ̀. Nǹkan ẹyẹ kan tí mo wá máa ń bẹ Ọlọ́run fún ni pé, Olúwa, tí nǹkan míì bá tún ṣì wá ń di ogun tá à ń jà lọ́wọ́ yìí, mọ́ tiẹ̀ tún fi hàn mí mọ́. Tó wáyé pé lóòótọ́ ìwọ gangan ló wà ní orí iṣẹ́, lọ fi wọn nítàn.
Kó bá wa sẹ́.
Tí ó bá tún wá, tọ́lọ́run bá tún wá fi hàn, tọ́lọ́run bá tún bá fi hàn onítàn náà tán, màá tún wá bi wọ́n pé ẹ̀yin náà fẹ̀mí béèrè sí, torí pé gbogbo ènìyàn òun ló gbọ́dọ̀ ní ẹ̀mí tó ń bá tó ń darí ẹ̀. Ẹlòmíì tí bá ṣiṣẹ́ fún tán, màá sọ fún tẹ́mi bá ti ní kẹ́ ẹ ṣe, ẹja ṣe. Ṣùgbọ́n nǹkan kan tí màá sọ pé tẹ́ ẹ bá ti ní ìgbàgbọ́, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ń dáwọ́lé, torí pé owó tẹ́ ẹ fẹ́ ná tàbí àsìkò tẹ́ ẹ fẹ́ ná, ó ṣe iyebíye lójú tèmi ju wípé kémi àti yín wájọ pàdánù ẹ̀ lọ. Ìdí nìyẹn tó fi jẹ́ pé mo rọ àwọn tó ń jẹ́ ìránṣẹ́ Ọlọ́run náà, ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá ní àsìkò yìí, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n ti rí wa gẹ́gẹ́ bí Ọlọ́run kejì, torí Ọlọ́run àkọ́kọ́ ni Ọlọ́run ọba tí ó dá ayé àti ọ̀run tí gbogbo wa ń ké sí. Ẹlẹ́ẹ̀kejì ni pé tí nǹkan kan bá ṣẹlẹ̀, wọ́n ti wò pé kò síbi táwọn lè, wọ́n lè pọ́nmọ́ ìyá wọn, wọ́n lè pọ́nmọ́ bàbá wọn. Kódà ẹlòmíì ò lè pè ìyá tó bí àti bàbá tó bí ju ìránṣẹ́ Ọlọ́run lọ, torí pé wọ́n ti gbàgbọ́ nínú Ọlọ́run wípé táwọn bá ti pè wá, àwa náà lẹni tó kàn láti wá ojútùú sí ìṣòro náà. Ẹ jọ̀ọ́, gbogbo tá a bá fẹ́ máa ṣe, ẹ jẹ́ á máa fi ìbẹ̀rù Ọlọ́run àti òtítọ́ Ọlọ́run ṣe. Lórúkọ Jésù, yóò dẹ̀ dára fún wa.
Ẹ ṣe.
Yes sir.
Ẹ dákun, ìbéèrè yìí, ẹ má bínú o.
Ẹ béèrè, daddy.
Mo ti rí àwọn wòlíì tí yóò sì bọ́ ìyàwó oníyàwó sí hòhò ní odò tí ó máa wẹ̀ fún. Ṣé bọ́lá ń ṣe ràn wá ní sáwọn ṣẹ́ tọ́lọ̀ ràn wá nìyẹn?
Ẹ ṣe.
Ìyàwó oníyàwó ní hòhò ọmọlúwàbí.
Mo ti sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan wípé táìtù pọ̀, ṣùgbọ́n ìránṣẹ́ Ọlọ́run ni ò pọ̀. Kódà mo ti gbọ́ ìtàn bàbá wa kan nínú Olúwa tó jẹ́ wípé obìnrin yẹn ó wá ọ̀nà àlùmọ̀kọ́rẹ́ láti fẹ́ kí bàbá yẹn bá ní nǹkan pọ̀. Bàbá yẹn wá ní ṣé n tó fẹ́ nìyẹn, ó dáa, kò sí wàhálà. Bàbá ti wá sọ fún àwọn àgbààgbà ìjọ pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ o, mi tí ní sọ o, ṣùgbọ́n ọjọ́ báyìí, ọjọ́ báyìí, ọjọ́ báyìí, ẹjọ́ ẹ wà láyìíká àjọ, ẹ lè fojú yín rí tí ó fẹ́ ṣẹlẹ̀ yẹn. Bàbá ti wá sọ fún ọmọbìnrin yẹn pé ṣé n tó fẹ́ nìyẹn, màá ṣe. Wọ́n wá dá ọgbọ́n yẹn débi wípé ìjọ tí obìnrin yẹn wá dé tí ó fẹ́ kí bàbá bá ní nǹkan tí ò dá lájọ ṣe pọ̀, bí àwọn ìjọ tí àwọn àgbààgbà ìjọ tí bàbá ti tán ti sọ fún tẹ́lẹ̀, bí wọ́n ṣe bá wọn nínú ibẹ̀ nìyẹn. Ìyẹn jẹ́ wípé bàbá yẹn jẹ́ ẹni tó ní ìbẹ̀rù Ọlọ́run, ó jẹ́ ẹni tó ní ẹ̀mí Ọlọ́run. Gbogbo ìránṣẹ́ Ọlọ́run tó bá ti ń wúrú ìwà tí ò da, wọn ì ṣètò Ọlọ́run, èṣù ló rán wọn níṣẹ́.
Ẹ má bínú.
Ẹ ṣé.
Another one ni pé owó ìdá mẹ́wàá sọ́dọ̀ la máa fi ránṣẹ́ sí mi.
Ẹ ṣé sà. Ṣe rí, ẹ má bínú pé mo máa mú ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ ni.
Wọ́n máa ń sọ wípé tí Ọlọ́run bá ní kó má ṣàgbèrè, ṣọ́lọ́run níyàwó tó fẹ́ bá sùn?
tó fẹ́ Kò sí.
Ẹhẹ́n. Tí Ọlọ́run bá ní kó má mutí, ṣé inú ìfún Ọlọ́run ló fẹ́ jẹrà?
Lọ́wọ́ mo ti sí ni.
Ẹhẹ́n. In tó ṣẹlẹ̀ ni pé ṣe rí ọ̀rọ̀ ìdá mẹ́wàá, bí Bíbélì ṣe sọ o, nọ́mbà fẹ́ ni, kì í ṣe nọ́mbà túláàsì, nítorí pé nọ́mbà fẹ́ Bẹ́ẹ̀ ni o.
Nọ́mbà fẹ́ bẹ́ẹ̀ ni, kì í ṣe túláàsì.
Bí mo ṣe wà yìí, kódà tó ló wá bá sọ fún mi kí n jíṣẹ́ ìdá mẹ́wàá fún yàn, mi ń jẹ. Àwọn ìjọ mi, mo máa ń sọ, èmi máa ń sọ, mo wà náà ránṣẹ́ Ọlọ́run tó yẹ pé màá ní bí tẹ́ wà, mo ti júwèé iléeṣẹ́ ìránṣẹ́ tèmi fún yín, ẹ lọ wádìí tèmi lẹ́yìn èyí tí ò lé ni. Èmi máa ń sọ. Kódà arákùnrin kan wà lórí ayélujára tó jẹ́ pé gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run ló ń bá jà gidi gan sìn, gidi gan gidi gan ni o. Ìjọ kan wà tí mo rí wọn lórí Blue App, tí kí n má dàkọ rẹ̀, tí wọ́n ṣe ètò yìí lọ́wọ́. Mo wá comment síbẹ̀ pé ẹ má sọ pé gbogbo ìránṣẹ́ Ọlọ́run ni ò dáa tàbí gbogbo èèyàn kan lọ́lọ́run. Àwọn kan wà tọ́lọ́run pé níjọ́ yẹn, ó kàn gbé mi sókè ni pé ah, àwọn ò fi mí jófin lónìí. Bọ́n ṣe sọ pé àwọn ò fi mí jófin nìyẹn. Bí mo dẹ̀ ṣe dókè, wọ́n á ní àwọn rí nǹkan tẹ́ ẹ kọ làwọn ṣe gbé yín sókè. Mo ní bẹ́ẹ̀ ni. Mo ní ẹ má sọ pé kò sí ìránṣẹ́ Ọlọ́run mọ́, ìránṣẹ́ Ọlọ́run sì wà. Tẹ́yìn bá ti ń rí àwọn tó hùwà tí ò dáa tó pọ̀ láwùjọ, ẹ má torí ẹ̀ sọ pé kò sí rárá mọ́. Wọ́n ní láyéláyé, ẹ̀yin náà bẹ́ẹ̀ ṣe wáyé, ẹ olè níyín. Mi ní mi ò ń ṣolè. Mo dẹ̀ fún wọn láwọn instances tó pọ̀, mi ń ṣolè. Ẹ sẹ́yìn náà ń gbàdá mẹ́wàá. Mo ní ẹni tó bá lè san, ó san. Ẹni tí ò bá lè san, á gbọ́dọ̀ dẹ̀ tún fi wọ́n ré lọ́nà kan tàbómi, kò fẹ́ san nìyẹn. Now, ènìyàn ní ná ìdá mẹ́wàá, ìránṣẹ́ Ọlọ́run dẹ̀ ní. Bíbélì dẹ̀ ló sọ, ó ní ẹ mú ìdá mẹ́wàá wá sí ilé Olúwa kí oúnjẹ lè bá a pọ̀.
Ok, kì í ṣe ti fún oúnjẹ pípọ̀ yẹn, kì í ṣe ti fún pásítọ̀ àti mọ̀lẹ́bí ẹ̀ nìkan.
Rárá o, rárá o. Ara arú ẹ̀ là ẹ rí i pé àwọn kan wà tó jẹ́ pé wọ́n máa ń ṣe ìfifúnni tí wọ́n ń gbé sí gbogbo ayé. Àwọn kan dẹ̀ wà tán máa ń gbé sí gbogbo ayé. Ṣẹ̀rá àwọn tó ń ṣe tí wọ́n gbé sí gbogbo ayé yẹn, ara ìdá mẹ́wàá tí wọ́n fún wọn náà ti ń ṣe lábẹ́nú, torí àwọn tó gbé sí gbogbo ayé ń ṣe níṣe pé káwọn tó kù kan lè tún kí gbogbo àgbáyé lè tún kú fún wọn.
Kan lè tún mú wá.
Ṣùgbọ́n àwọn tí ò gbé sí gbogbo ayé yẹn, wọ́n ń ṣe nítorí pé kí àwọn tí wọ́n wà ńbẹ̀ tí wọ́n nílò ìrànlọ́wọ́, kí àwọn owó tí wọ́n gbà gẹ́gẹ́ bí ìdá mẹ́wàá kó lè jẹ́ ìrànlọ́wọ́ fún àwọn náà. Ṣùgbọ́n pásítọ̀ náà lẹ́tọ̀ọ́ ń bẹ̀ tábà ní parọ́, torí fún àpẹẹrẹ sìn iléeṣẹ́
So ẹ tí ẹ nídìí àti ṣàlàyé yẹn gbà tí ó jẹ́ pé through pastor náà ni owó yìí máa gbà wáyé.
ẹ Ṣe ẹ ṣe.
Tí kì í dẹ̀ ṣe wípé a ní ibìkan tí pásítọ̀ ti máa kó owó nínú kọ̀rọ̀ tàbí tí ó ti máa mú oúnjẹ.
Ẹ ṣe.
So automatically a lè sọ pé kò tọ́ sí pásítọ̀, torí ìdí rẹ̀, ah, Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run mọ̀ dáríjì wá ní Nàìjíríà, àbí kí n sọ pé ilẹ̀ Yorùbá, tó nílẹ̀ Yorùbá ló fẹ́ kà mí jù.
Kò ní jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run ṣàánú wa.
Ṣe rí, ah, àwọn pásítọ̀ kan wà tí mo rí. Ṣé mo kí mo ṣẹ̀dé láti lóyìnbó?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣẹ̀dé láti Amẹ́ríkà ni. Ah, ìyàwó mi àti ọmọ mi sọ nǹkan kan fún mi tó bà mí lẹ́rù. Wọ́n nígbà táwọn ṣẹ̀ dé, wọ́n lọ darapọ̀ mọ́ àwọn ìjọ kan. Wàláì, ìjọ yẹn, mo fi Ọlọ́run Lédùmarè ṣẹlẹ́rìí, ìjọ òyìnbó ni. Nítorí mo bá wọn lọ lẹ́ẹ̀kan ní last year, last year ni, kì í ṣe fílẹ̀ tí mo ṣe dé yìí o. Mo bá wọn lọ last year yẹn, mo bá wọn lọ sí church yẹn, but wọ́n nígbà táwọn ṣe dé pé church yẹn ló ń san owó lé àwọn. Àwọn ni wọ́n, àwọn ti gbalé fúnra wọn, bọ́ kò tí ì sí nǹkan kan. Church ló ń sanwó lé àwọn. Tí àwọn bá ti wá lọ sí church, wọ́n á wá rọ oúnjẹ fún wọn débi pé
Ànító àtàníṣẹ́kù.
At least Sunday tán ṣe lójú mi ńgbà tí mo lọ last year. Oh, ti last year yẹn ti yàtọ̀ sí èyí tí wọ́n sọ fún mi yẹn o, but Sunday tí mo lọ ní last tí wọ́n ṣe ní last year yẹn, torí mi tẹ̀lé wọn lọ sí last year yẹn náà, mo tẹ̀lé wọn lọ sí church last year yẹn, mo ṣẹlẹ̀. So church wọn yẹn, wọ́n á dún di oríṣiríṣi oúnjẹ tí àwọn méjèèjì, oúnjẹ tí wọ́n máa dì wálé, àwọn méjèèjì ò lè jẹ tán títí next Sunday. Gẹ́gẹ́ bí mi ṣe ń wò ó, mi rò pé nítorí àwọn aláìní bẹ́yẹn náà ni Ọlọ́run ṣe ní kí wọ́n san ìdá mẹ́wàá, nígbà tí kì í ṣe pé A ní àpò ibi tá a ti máa lọ san sí àpò Ọlọ́run. So ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ nǹkan máa yà mí lẹ́nu. Mo gbàgbọ́ pé àwọn èèyàn tó dáa wà nínú àwọn onígbàgbọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Wàláì, ẹ̀yin kọ́ lè ẹ̀ nídìí láti ẹ̀ ti sọ fún mi. Èmi gbà bẹ́ẹ̀, èmi fúnra ara mi gbà bẹ́ẹ̀. Wàláì, èèyàn ti jẹ́ iṣẹ́, mùsùlùmí ni o, èèyàn ti jẹ́ iṣẹ́ fún mi tí mo mọ̀, tí mo dẹ̀ mọ̀ pé ah, eléyìí sí wọn lọ, mò ń wò pé àbá lọ sọ̀rọ̀ mi fún mi, àbí wọn lọ sọ̀rọ̀ mi fẹ́lẹ́ yìí. Ìyẹn ìgbà yẹn mo ṣẹ̀ṣẹ̀ dé láti ilẹ̀ Haúsá ní sẹ́kọ̀ọ́. Now, ó wá lọ ṣe ìwẹ̀ odò fún mi nítorí ó bá mi sọ̀rọ̀, mo nígbàgbọ́ nínú ọ̀rọ̀ tó sọ.
Ó sọ.
Wá ní, "Bàbá, ah, Ọlọ́run dè máa gbé yín sókè o, àwọn èèyàn ló ń dí yín lọ́wọ́ o. Mo mi mọ̀ bóyá ẹ lè ṣiṣẹ́ ìwẹ̀ odò." Ó ní ìwẹ̀ odò yẹn, kàǹkà méje la fi wẹ̀ yẹn, àwẹ̀ kìíní, àwẹ̀ kejì, àwẹ̀ kẹta, àwẹ̀ kẹrin, kò ní jẹ́ pé bóyá àlòjọ́ 7, àwẹ̀ táfù yóò fi pé méje yẹn. Mo ní mo lè lọ. Ìmọ̀ ìdá ọkùnrin yẹn mọ̀ lójúmọ́ sí. Mo fi Ọlọ́run Elédùmarè tí mo fi búra, ìdá ọkùnrin, ìlera ọkùnrin yẹn mọ̀ báyìí báyìí. Ó wá mú mi lọ, ó dẹ̀ lọ sí iṣẹ́ yẹn fún mi. Mo rántí pé oyin wà mí, mo rántí gbogbo oyin fún mi kí n máa lá. Mo fi Ọlọ́run Elédùmarè ṣẹlẹ́rìí, nínú ọdún yẹn ni mo bẹ̀rẹ̀ sí ní level pẹ̀lú àwọn àbíjà.
Ẹ̀rí àwọn
Ọlọ́run dẹ̀ gbọ́ tí mo sọ yìí. Ọlọ́run dẹ̀ gbọ́ tí mo sọ yìí. Now, tí irú èmi sórí mi wá pé tí n bá ń condemn gbogbo wòlíì, kí ló pé nínú orí mi tí n bá ń condemn gbogbo wòlíì nígbà tí ẹnìkan ti ṣe?
Ẹ ti rí àpẹẹrẹ kan nínú tó dáa.
Tí mo máa ń sọ fáwọn èèyàn nìyẹn pé Ọlọ́run sì ń lo àwọn èèyàn kan o, Ọlọ́run sì ń lo àwọn èèyàn kan o. Ẹ má jẹ́ ká fi ẹnu wa kọ́. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀, rẹ́fúrẹ́ǹ nǹkan míì ń ṣe, tí wọ́n ń ṣe ní ọjọ́ ayé wọn, èèyàn èyí tí tẹ́nìkan bá pèrè Kristian, èèyàn fẹ́ lè bẹ̀ lórí. Ọ̀pọ̀lọpọ̀ wọn ní fálé babaláwo, tí wọ́n ní fáwọn lé babaláwo, ọ̀dẹ̀ máa parọ́ tẹ̀mí jẹ. Tó bá dẹ̀ ní lóru, wọ́n nìkan wọ́ sínú mọ́tò ẹ̀, wàá wá mọ́tò lọ síbẹ̀, wàá lọ sí kíní kan. Now, ẹ mọ̀ wá tá àwọ̀ tá gbogbo táwa bá ti jẹ àti dẹlẹ́bọ nìyẹn. Ìwọ tó pè mí lẹ́lẹ́bọ, wàá jẹ ẹ̀fọ́, wọ́n ó fi epo sí, wọ́n ó fi ata sí, wọ́n ó fi iyọ̀ sí, wọ́n ó fi gbogbo ingredient sí. Ìwọ náà ó sì mú àmàlà, ó máa fi rùn, ó máa jẹ. Ṣùgbọ́n tèmi tínú bá rún mi, tí n bá bọ̀ ta àtàwọn àwo lọ́jà ewé kínní kó gbó ká ẹ mú, tàbí àwọn obìnrin kan wà tó jẹ́ pé àsìkò tó fẹ́ rí nǹkan oṣù wọn yẹn, wọ́n máa ń ní pain. Àwọn bàbá wa dìde, wọn ní, "Ah, ok, ẹ lọ mú ewé báyẹn gbó kó kàn mú." Kò ń ṣe pé ewé tó mú yẹn kó lè ewé yẹn máa bá pààyàn kọ́, ewé yẹn máa tú sílẹ̀ nínú àìsàn tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́.
Ẹ̀sìn ìdí
Ẹ má bínú torí Ọlọ́run. Àwọn wòlíì kan wà tí èèyàn máa ní ìjú, ó níwọ̀n àgbà tí ìjú lè lò nínú èèyàn tí ò ní pa. Ẹlòmíì ó bá ti dàgbà débì kan, kò lè bímọ mọ́, àfi tí a bá lọ operate ẹ̀. Now, ẹ ní jẹ́ wọ́n lọ sí operation, kí wọ́n lọ ọ̀dọ̀ doctor. Ẹ ìjú wà nù yẹn, máa gbọ́n omi sí i nínú. Ẹ ìyàwó ìyàwó èèyàn wọn, ẹ tẹ̀lé wọn lọ odò láti rí hòhò wọn. So gbogbo irú àwọn nǹkan yẹn kò jẹ́ káwọn èèyàn fẹ́ nígbàgbọ́ mọ́. Mo sọ yìí, màá sọ ọ̀rọ̀ bàbá kan. Ẹ ẹ bàbá yẹn ló fún mi ní mọ́tò tí mo ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí. Mi ò rí irú ẹ̀ rí Ọlọ́run. Prophet Adébáyọ̀, Èkó náà wà. Mo kàn lọ interview wọn. Wọ́n wá ní, "Bàbá Sokoti, ẹ̀ ní lọ lé ní o." Màá ní kọ́ lọ bá book hotel very close sí church. Ah, mo bá ní òkè mọ́tò adé, mo lè charter mọ́tò wá tí ó gbé mọ́ lọ, gbé mi bọ̀, nítorí mọ́tò mi wà ní mẹkáníìkì báyìí. Mo bá dẹ̀ lọ. So.
Gbàtà dẹ̀ ní àlọ́ lónìí, mo bá gbé báàgì, briefcase mi kó nu mọ́tò yẹn ni mo wọ́ náà lọ, torí mi ò sọ pé ó dùn ó dọ̀la náà lọ, mo máa gbé mọ́tò mi tí máa bọ̀ lọ́la. So mo ti sanwó àlọ́ àbọ̀ fún wọn. So nọ́bà rí pé mọ́tò yẹn ń tọ̀nù lọ, wọ́n bá pe Àṣàbí. Àṣàbí ọmọ mi dáadáa, ọmọ alálùbáríkà, ọmọ tó lọ́hùn ní jẹ́ kó sórí bú. So wọ́n bá pè é, Àṣàbí, ah, mọ́tò bàbá ń lọ ni àbí wọ́n ń lọ, àbí wọ́n ń lọ tó mọ́tò sí? Ìjọba dà kí ṣe mọ́tò bàbá, pé àwọn charter mọ́tò yẹn, wọn náà mọ́tò tí wọ́n ń kọ́ ni mọ́tò wọn ní problem. Lẹ́sẹ̀kẹsẹ̀ ó sì pinnu lọ́kàn ara rẹ̀ pé Sokoti ó gbé mọ́tò kúrò mi. Èyí irú ẹ̀rí láyé mi, mi ò rí irú ẹ̀rí láyé mi. Àjọ sọ̀rọ̀ rí lẹ́yìn ọ̀rọ̀ tó bá mi sọ pé àbàbá Sokoti, ẹ jọ̀ọ́ torí mo fẹ́ lọ interview wọn ni o, bàbá Sokoti, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ máa dó dọ̀la, ó ṣeé ṣe kọjá lẹ́ láàtò lè ṣe interview yẹn bọ̀, mo ti ní ká lọ sanwó, mo ti ní ká lọ gbàrú fún yẹn. So ọ̀rọ̀ àkọ́kọ́ tá a máa jọ sọ rí láyé nìyẹn lẹ́yìn pé akíra wa pé ẹ kúlé ẹ káàbọ̀ ọ̀tán. So wọ́n bá gbà tó lè di alẹ́, wọ́n bá fọgbọ́n sọ fún ẹni tó ń lọ pé má sọ fún Sokoti o, sá sọ fún pé wọ́n máa di ọ̀túnla kan tó lọ, wọ́n lè lọ lọ́la. Àtijọ́ kejì wọ́n fẹ́ fi wá mọ́tò tí wọ́n rà fún mi. Wọ́n àárọ̀ ọjọ́ kejì ló yẹ kí n máa lọ, torí mo fẹ́ interview wọn á ṣe títí alẹ́ náà, fi ní kí ọmọ mi kí n máa pé ká lọ sùn lótẹ́ẹ̀lì. Suite náà gbà fún mi, suite tèmi nǹkan ò ní gba irú èrè irú hòtẹ́ẹ̀lì yẹn tí bá ti gba double room. Nígbà tí mo ń gbóbìnrin káàkiri, mo ń gbóbìnrin káàkiri, ṣé double bed ọgbà mi ni àtúbẹ̀rẹ̀. So now ó wá dijọ́ kejì, wọ́n wá wá mọ́tò káàkiri. Ẹ̀mí tó yà mí lẹ́nu, Ọlọ́run Olódùmarè gbọ́, wọ́n sọ fún Àṣàbí pé wàláhì kò sọ̀rọ̀ lọ́wọ́ àwọn, ṣùgbọ́n àwọn alẹ́ ìṣòwò gbé Sokoti ṣe ra mọ́tò overnight. Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run gbọ́n tí mò ń wí, omi ọ̀parọ́ mọ́ wọn. Wọ́n dẹ̀ rí ìṣòwò overnight, wọ́n dẹ̀ rí káwọn èèyàn lọ ra mọ́tò wa, àwọn èèyàn dẹ̀ lọ ra mọ́tò wa. Alẹ́ lèmi ti ṣe, ìrọ̀lẹ́ ni mo ti ṣe interview fún wa malẹ́ tí mo ti fọkàn sí pé ah, ìgbé àárọ̀ ọ̀la màá máa jí lọ, máa ti sùn lótẹ́ẹ̀lì. So gbàdúrà dalẹ́, wọn èèyàn mẹ́ta náà fún mi. Wọ́n ní, "Bàbá Sokoti, síbẹ̀ kì í mutí?" Mo ní mi kì í mutí. Lẹ́yìn ọtí, gbogbo tẹ́ ẹ̀ bá mu ní mímu, ẹni yìí ni. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ bá jẹ, ẹ wò, tó bá jẹ́ pé ẹ̀mẹ́wàá lẹ máa ń jẹun léèdè, èyí kọ́ lẹ́ fowó yín ra o, ẹni tí ó máa fún yín lóúnjẹ ni. Wọ́n wá ní ẹnì kẹta, any complaint tí n bá ti ní, òní kí n máa sọ fún kọ́ máa pe àwọn lọ́wọ́ pé máa lo 2 days. So àwọn yẹn lọ, ẹ má bínú pọ̀rọ̀ mi pọ̀. So ìgbà táwọn yẹn wá lọ tán, ìgbà tó wá dijọ́ wá di alẹ́ ni kìnìún wá pè mí pé, ah, ọ̀gá ní mi ò ní lè lọ́la mọ́ o, àjọ dọ̀tún la. Ah, tí bá ti ṣe tá a wá ṣe ọlọ́mọ mo ti, ah, èmi wà náà wà lórí ara mi, àwọn èèyàn lọ́wọ́ bóyá accident wọn rí wájú mi tí wọ́n fẹ́ kí n lọ kó síta tó fi ní mi ò lè lọ lẹ́nìí, torí mo mọ̀ pé Ọlọ́run ń lò wọ́n. Wàláhì tí wọ́n bá parọ́ fún lọ́run, Ọlọ́run ń lò wọ́n. So gbàdé òkè kò burú. Nígbà tó bá di ìrọ̀lẹ́ ọjọ́ kejì yẹn ní wọ́n bá pè mí fúnra ara wọn lórí fóònù. Ibi tí mo dẹ̀ wà bí ilé karùn-ún hòtẹ́ẹ̀lì tó wà ní tó súnmọ́ church wọn ni. Wọ́n bá pè mí, bá sọ̀kalẹ̀, wọ́n ní kí wá o, bá lọ bá wọn wájú church. Bàbá Sokoti, mọ́tò yìí lélẹ́yìí. Ẹ̀ mọ̀ tí mo lè sọ. Kódà ọjọ́ Sunday kù ọ̀la ni èmi ni mo sọ fún wọn pé mi fẹ́ kẹ́ fún mi ní ìta báyìí, pé ní ọ̀la Sunday máa dúró, mo fẹ́ kẹ́ fún mi lójú gbogbo yẹn torí mo lọ́rọ̀ tí mo fẹ́ sọ. Èmi ò ń ṣe Christian náà, mùsùlùmí ni mí náà, wọ́n dẹ̀ mọ̀ pé mi ò ń ṣe Christian. Ẹ̀ kí ni mo wá ṣe fún mo wá interview ẹ̀, interview tó gbọ́dọ̀ pa àwọn èèyàn máa ń sá fún wa. So wá ìgbà tó ló máa wá sí níjọ́ ẹ̀ta ti wà nù chọ́ọ̀chì tí mo wà nù chọ́ọ̀chì pẹ̀lú wọn, ẹni táwọn náà wá respect jù láyé, bàbá Kẹ́hìndé Ọ̀la, wọ́n respect bàbá yẹn kọjá bẹ́ẹ̀. Ọlọ́wà ní káwọn náà wá wà ní ó ti yẹ dá bàbá Sokoti, àwọn kọ́ làwọn máa kó gbogbo àwọn nǹkan yẹn lé yín lọ́wọ́. Ẹni tí àwọn náà nífẹ̀ẹ́ ju, ẹni tó tóbi jù lọ́kàn àwọn lẹ́yìn Ọlọ́run, pé lẹ́yìn Ọlọ́run ẹni tó tóbi jù Lọ́kàn àwọn òní ó kó àwọn kan yẹn fún mi. So, àwọn náà wá hand over ẹ̀ lé mi lọ́wọ́ ẹ́. Now, lótìtọ́ ni ìṣòro máa ń dojú kọ àwọn èèyàn Ọlọ́run, àwọn òjíṣẹ́ Ọlọ́run, ṣùgbọ́n téèyàn bá ní ẹ̀mí ìfijìn àbí kí náà ń pè Ọlọ́run kò lè nira kí kó má dẹ̀ fún ọmọ Ọlọ́run.
Ìfifúnni.
Ṣùgbọ́n ọ̀nà tí àwọn ẹlòmíín ń gbà ṣe, tẹ́ ẹ bá dé church mi, tí wọ́n bá tú jáde nínú church mi lójú yín, mo fi Ọlọ́run lédùn máa ṣe lẹ́rìí, wọ́n dẹ̀ dá go slow lẹ̀, àwọn èèyàn dẹ̀ máa mo kàn fi Ọlọ́run, orúkọ Ọlọ́run bò wọ́n láṣìírí. Àwọn èèyàn ó dẹ̀ máa jáde wá títí bíi 1 hour 30 minutes tí wọ́n dẹ̀ máa rọ́ jáde, tí wọ́n tí tó yẹ táwọn kan bá ti lọ, tó bá ti dá mọ́tò dúró, táwọn kan ti lọ tán, wọ́n á tún dá wọn náà dúró wá more than 1.5 hours. Ara àwọn tó ń gbé bọ̀ yẹn, àwọn ẹlòmíì ò lè dúró mbẹ̀ yẹn, àwọn ẹlòmíì ò rìnsẹ̀ lọ sí ibi tí bí tó bí 2 kilometre tí wọ́n tó máa ti easy fún wọn láti wọ mọ́tò. Wọ́n wá wò pé, ah, kí ni wọ́n ń rí ń bì yìí o? Kí ni wọ́n ń rí ń bì yìí? Ṣùgbọ́n ẹ̀yin kọ̀ọ̀kan tọ́lọ́run bá ń lò lábẹ́rẹ́, tẹ̀ ń ṣe dáadáa fáwọn ọmọ èèyàn, tẹ́ ẹ̀ dẹ̀ ṣègbéraga, ẹ máa gbé kó ìgbéraga ò sínú pé ẹ gbé mi sórí kínní, torí pé nínú bá a ṣe bí mo ṣe ń interview yìí, Ọlọ́run mọ àwọn èèyàn tí ó lò yín fún láti pàṣẹ interview tí à ń ṣe. Kò sí tó burú mẹ́, ṣùgbọ́n àwọn èèyàn kan wà, kò sí iye tí wọn ò lè san lórí tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Wá wọ́n ready láti san millions of naira. So kò dẹ̀ sí ní tó burú nínú kí wọ́n gbèyàn síta, ṣùgbọ́n ìwọ fúnra ara ẹ mọ ọkàn ẹ nà ó. Ṣé ìwọ gangan mọ̀ lọ́hùn? Ṣé òun ṣe dáadáa? Ṣé ìbáṣepọ̀ gidi wà láàrin ìwọ àti Ọlọ́run? Bàbá mi, kí lè rò pa á lè ṣe tí òpin ó fi dé bá àwọn tó ń fi ojú ẹ̀sìn Christianity gbolẹ̀ yìí?
Ẹ ṣé sà, ẹ kú ohùn láti àárọ̀. Àkọ́kọ́ ń bẹ̀, mo máa ń sọ fún àwọn èèyàn torí àwọn nǹkan tẹ́ ẹ sọ kalẹ̀, àwọn nǹkan tó lágbára ni. Nǹkan tí mo máa ń sọ fún àwọn èèyàn ni pé ẹ jẹ́ ká gba ara wa lẹ̀ kúrò lọ́wọ́ ìdè ẹ̀sìn tàbí ìdè ẹ̀yà. Ìgbà tá a bá tó gbára wa lẹ̀, àwọn máa ní ẹ denomination kan ní o, denomination kọ́kọ́ ní o, denomination kan ní o. Ìgbà táwọn èèyàn bá tó ṣe tán, tán bá tó gbára wọn lẹ̀, nígbà náà ló máa tó lè rójú, ló máa tó lè ráyè.
So àwa lágbára wa lẹ̀.
Àwa ní. Fún àpẹẹrẹ, ẹlòmíì tí ò bá tí ì ríbi térò wà, kò ní rò pọ̀ lọ́hún ó lè dáhùn lóhùn, àfìgbà tó bá tó débi térò wà. Ẹlòmíì tí ò bá tí ì dọ́dọ̀ wòlíì tó jẹ́ pé wọ́n pariwo ẹ̀ káàkiri gbogbo ayé ni o, kò ní tí ì nígbàgbọ́ pé àwọn kan. Mo dẹ̀ máa ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí èmi máa ń bá sọ̀rọ̀, àìmọye àwọn wòlíì tí àṣẹ Ọlọ́run gangan ń bẹ lẹ́nu wọn tó jẹ́ inú gbóná wà. Kódà èmi bá a ṣe sọ̀rọ̀ lọ́wọ́, ebi lè máa pa mí lọ́wọ́lọ́wọ́, tó dẹ̀ yẹ pé àṣẹ ọ̀run gangan ní bẹ lẹ́nu wọn, kì í ṣe àdàmọ̀dì tàbí àfọgbọ́nṣe.
Olúwa o.
Ṣùgbọ́n àwọn èèyàn wa, nígbà tán bá tó máa sọ wípé àwọn ń wá wòlíì olókìkí kiri mọ́, nígbà tán bá tó ronú pé kò dìgbà tí bá tó dọ́dọ̀ ìjọ tí èèyàn bíi 5,000 wà kádùá mi tó gbà, nítorí pé àwọn fúnra ara wọn gangan gangan gangan. Mo ẹ ṣe daddy, mo ti rí ẹnìkan tó pè mí, obìnrin yẹn pè mí gbà yẹn, ó ní, "Daddy," ó ní kí n jọ kí n pray fáwọn. Mo wá pray fún wọn tán, mo fún wọn message. Ó ní bẹ́ẹ̀ ni, ó ní òun ń tẹ̀lé wòlíì kan tó lórúkọ bíi tèmi lórí afẹ́fẹ́ tó lérò gan, ó lóun máa ń tẹ̀lé ni. Ó ní ṣùgbọ́n òun ò ráàyè bá wọn sọ̀rọ̀. Ó ní òun dẹ̀ nílò wòlíì tóun máa pè ní gbogbo tí ó dẹ̀ máa gbàdúrà fóun lórí ọ̀rọ̀ ìwé.
tóun aráyè bá sọ̀rọ̀,
Mo wá bẹ̀rẹ̀, mo ní kò sí wàhálà, ṣèbí ẹ máa pè mí, màá máa gbàdúrà ní. Ọlọ́run dẹ̀ ṣe níwájú Ọlọ́run àti ènìyàn tí mo gbọ́dọ̀ pé jẹ́ ìrọ̀. Mo dẹ̀ gbàdúrà fún wọn, mo dẹ̀ gbàdúrà fún wọn, mo dẹ̀ gbàdúrà fún wọn. Nígbà náà, orí Facebook page mi ni wọ́n ti pàdé mi, so mo mọ Facebook account name wọn nítorí pé orí ibẹ̀ ni wọ́n ti pàdé mi. Lọ́jọ́ yẹn, ẹ̀mí yẹn kọ̀ tọ́ mi ni, torí mi sábà wo program ẹni tí mò ń sọ yìí.
Wọ́n máa ṣe program láàárọ̀, wọ́n á ṣe lálẹ́, wọ́n á every day. Ẹ̀mí ẹ̀ kọ̀ darí mi lọ́wọ́ alẹ́ tí mo ti ṣe tí gbogbo wọn tèmi náà fẹ́ ṣe tán, tí mo ní kí n relax, pé kí n tiẹ̀ wo program. Mo ń stroll lórí Facebook, mo kọ̀ rí program yẹn, ẹ̀mí ẹni wọlé síbẹ̀, ń bá wọlé síbẹ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé àṣé Ọlọ́run ti yọ̀ǹda ìwé fún arábìnrin, kò dẹ̀ sọ fún mi. Orí ibẹ̀ ni mo ti wá rí tó type síbẹ̀, nítorí pé ẹlòmíì tó bá fẹ́, tó bá jọ́jọ́ bí ẹ, yóò type síbẹ̀, èèyàn bíi 1,000 ni ló máa kí. Ṣé nǹkan tí mo sọ ti yé? Èèyàn wọ́n lè wọ́n inú wọn máa bá ṣàjọyọ̀ torí pé èrò pọ̀ lórí ibi ibẹ̀. Ó wá dùn mí débi pé kí ló ní táwọn èèyàn ń ṣe báyìí? Ẹni lóòótọ́ o ti ní o máa ń tẹ̀lé wọn, ṣùgbọ́n ò ráàyè máa pè wọn. Èmi ló ń pè tí mo dẹ̀ ń gbàdúrà ní gbogbo ìgbà tó ń pè mí. Ọlọ́run wá ṣiṣẹ́ ìyanu tán, ò wá sọ fún èmi. Orí ibẹ̀ ló ti wá lọ ń ṣe àjọyọ̀. Ara rú àwọn nǹkan tó ń dá wàhálà alẹ́ gan-an nìyẹn. So ọ̀pọ̀lọpọ̀ àwọn, mo ti rẹ́nìkan náà lọ́jọ́ kan lára àwọn tí ó wà lórí contact mi, mo ti fún message mi bí a kò jọ lójú ni kò ṣe náà. Ó wá ń fi ẹjọ́ wòlíì kan tó ní òkìkí nílẹ̀ Ìbàdàn yóò wá fi ń sùn mí pé kí n wo nǹkan tó ń ṣe. Kódà ìkan tẹ̀ sọ débi pé ilé mẹ́ta ló ń tà lórí pé wọ́n gba owó lọ́wọ́ òun. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n èmi tó jẹ́ pé mò ń fi òtítọ́ Ọlọ́run bá ẹ lò, mi ìròpó dígbà kan sọ pé mo ti ra káàdì ₦1,000 sínú fóònù yín.
Ẹ ṣe mọ̀ pé èrò ẹ̀yin ò lérò bíi 10,000 Ah, Olúwa.
Ẹ ṣe, ẹ ṣe. Àwa ènìyàn.
Ẹ gọ̀kú ni ẹ̀yin èèyàn, ẹ gọ̀kú.
Ẹ má jẹ́, bàbá mi, ẹ má jẹ́ ká sọ bẹ́ẹ̀.
Ọlọ́run wọ́n lè sọ pé Ọlọ́run ní jẹ́ ẹ gọ̀kú o.
Orí ẹ jẹ́ ká ṣàdúrà Lórúkọ Jésù, ẹ̀ ní gọ̀kú lórúkọ Jésù.
Àmín o. Ọlọ́run ní jẹ́ ẹ gọ̀kú o.
Nítorí pé ó wá máa ń dùn mí pé kí ló àwa ènìyàn gangan gangan gangan, ẹ jẹ́ ká ní èrò tó dáa. Ọlọ́run tá a dẹ̀ ń wò yìí, ẹ má jẹ́ tàn yín, ìgbàgbọ́ wa lọ́lọ́run bá ṣiṣẹ́ o, èrò wa lọ́lọ́run bá ṣiṣẹ́. Nígbàkigbà tá a bá ti rí àwọn ìránṣẹ́ Ọlọ́run, níwọ̀nba ìgbà tí wọ́n bá ti lù wá ní jìbìtì, tí a dẹ̀ rí wọn pẹ̀lú èrò tó pọ̀, ẹ já dúró tì wọ́n. Ọlọ́run ń lo ọ̀pọ̀lọpọ̀. Ẹ jọ̀ọ́ bàbá mi, nínú èèyàn 10,000, ẹ jọ̀ọ́, èèyàn mélòó ni wòlíì yẹn lè ráàyè rí face to face?
Kò easy.
Ṣùgbọ́n ẹni tí ò lérò tó pọ̀, tó dẹ̀ ṣe tán láti sin àwọn ènìyàn, torí pé a máa sọ pé à ń sin lọ́hùn, a lè sin lọ́hùn, Ọlọ́run ní ń sìn wá. A lè sin lọ́hùn, Ọlọ́run ló ń sìn wá. Agbára mélòó la ní ta fẹ́ fi sìn? Òye mélòó la ní ta fẹ́ fi sìn?
Kí la mọ̀ tó fẹ́ tà fún?
Ẹ ṣe, òun gangan ní ń sìn wá, ṣùgbọ́n àwa dúró gẹ́gẹ́ bí ohun èlò rẹ̀, ohun èlò Ọlọ́run ni wá. So tá a bá ti ń ríra gẹ́gẹ́ bí káwọn èèyàn má ríra wọn gẹ́gẹ́ bí pé ọ̀ǹtí tí n bá tó rí ẹni tó lókìkí kí n tó bá dòwò pọ̀, ẹ̀ǹtí tí n bá tó rí ẹni tó lókìkí kí n tó ní ó gbàdúrà fún mi dáa. Ní ìwà ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a dẹ̀ ń wò lókè yẹn, bàbá mi, ọ̀pọ̀lọpọ̀ wọn náà àrèjì náà ló pọ̀ jù. Torí pé ntẹ́ ẹ fẹ́ ṣebí ntẹ́ ẹ fẹ́ gbẹ́ náà nìyí, ntẹ́ ẹ fẹ́ náà náà sì ń fún yín. Ṣùgbọ́n nígbà tí wọ́n gangan bá ti ní ẹ̀mí Ọlọ́run fúnra rẹ̀ lọ́kàn rẹ̀, tó o dẹ̀ pé mo rí ẹnìkan pè mí ní àìpẹ́ yìí, nígbà mi máa jíṣẹ́, lọ mú wá lẹ́nìí, lọ mú wá lọ́la, lọ mú wá lọ́túnla.
lọ́kàn rẹ̀, Kò ní jọ wọ́n lójú.
Bóyá ó ti rò pé ẹ̀tọ́ lọ́hùn ò lè lò fún òun, ó wá padà kó sọ́wọ́ ẹnìkan, ó lẹ́ni yẹn lóun fẹ́ ṣiṣẹ́ rà padà fún ìjọ ẹ̀mí mi kọ, ẹ̀mí Ọlọ́run kọ̀ darí mi pé kí n bá wọn sọ̀rọ̀. Mo dá ìnọ́mbà wọn náà busy, mi dẹ̀ sábà pé èèyàn ní tí mo ní nìyẹn. Mo wá fi wọ́n lẹ̀ níjọ́ Monday tó kọjá lọ. Nígbà tó wá di bí ọwọ́ ọjọ́ Friday àbí Thursday, wọ́n wá ráyè pè mí padà fúnra wọn. Nígbà tó wá pè mí padà, ẹ̀mí Ọlọ́run wá ní kí n sọ àwọn nǹkan kan fún wọn níwájú Ọlọ́run àti èèyàn. Èmi ò mọ̀ pé wòlíì kan dẹ̀ ṣẹ̀ ṣe nǹkan yẹn, ó ṣẹ̀ gbowó ẹ̀. Ẹ jẹ́ sọ pé wòlíì kan ṣẹ̀ gbowó nǹkan yẹn lọ́wọ́ wọn.
Ó ṣe gbà, ṣé ó dẹ̀ ó ṣe gbà.
Ó lóun fẹ́ ṣiṣẹ́ rà padà. Ó bẹ́ẹ̀ ni pé Olúwa ní kẹ́ ẹ lọ gbàdúrà tó rí àwọn nǹkan báyìí, àwọn nǹkan báyìí, àwọn nǹkan báyìí ó wà wájú yín. Wọ́n ní à, ó ní mo dẹ̀ ṣẹ̀ ṣe níjẹ ẹ oṣù tó lọ. Mo ní ó dà, ẹ ṣẹ̀ ṣe. Òun gángan wá ń sọ pé à, báwo lẹ ṣe tún wá rí nǹkan yẹn padà nígbà tí mo ṣẹ̀ ṣe iṣẹ́ báyìí lọ́dọ̀ wòlíì báyìí? Mo wá ní ó dà, mo fẹ́ béèrè àwọn béèrè kan lọ́wọ́ yín, ṣẹ́ ẹ̀dá mi ló wọn náà wọ́n dá. Mo nígbà tán fẹ́ ṣe, ǹjẹ́ wọ́n fi hàn yín bí wọ́n ṣe ṣe? Ó ní rárá. Ah, mo ní ẹ má worry, ẹ má jẹ́ sọ̀rọ̀ mọ́. Nígbà tán ti fi hàn yín bọ́ ṣe ṣe nǹkan yẹn, ẹ má jẹ́ sọ nǹkan kan mọ́.
Ó ti yé mi. Mo nígbà tẹ ẹ̀dẹ̀ máa sọ fún mi pé ẹ̀yin nìkan wòlíì tí mo ní o. Nígbà ẹ wá ní wọ́n jíṣẹ́ yẹn fún yín ni, nígbà tí wòlíì jíṣẹ́ fún yín, tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé mi ẹ trust mi, torí wọ́n láti ìgbà tí àwọn ti ń bá mi rìn, wọ́n láwọn ò rí nǹkan báyìí báyìí inú ọ̀rọ̀ mi. Ẹ trust mi, ẹ dẹ̀ ń sọ fún mi gbogbo ìgbà pé ẹ̀yin nìkan wòlíì mi, ẹ̀yin nìkan wòlíì mi, ẹ̀yin nìkan wòlíì mi. Àwọn ogun kan wà téèyàn bá ń là kọjá, instruction lèèyàn need.
Instruction lè
Instruction lèèyàn need. Mo máa sọ fọ́pọ̀lọpọ̀, mo ráwọn tó máa wá sí counseling lọ́dọ̀ mi, ẹlòmíín rò pé tó máa dọ́dọ̀ mi kí sáré fóun lọ́sẹ̀ kó lọ wẹ̀. Meanwhile, ó lè jẹ́ àmọ̀ràn péré ló nílò tí ò ní, kódà kò nílò àti ẹ̀ ti pe orúkọ Jésù ṣe báyìí. Àmọ̀ràn, bóyá èèwọ̀ kan ní Ní jẹ, mọ̀ ṣe nǹkan báyìí mọ́, wá wo tọ́lọ̀ wọn ṣe àmọ̀ràn.
ní jẹ.
Ṣùgbọ́n tí ẹlòmíì tán bá tí sọ wọn pé lọ mú gbá wá, lọ má wo wá, lọ mú kòkò wá, lọ mú bàbá sásùn wá, kò tí ì ní gbàgbọ́.
Bẹ́ẹ̀ mi, ẹ ṣé, mo dúpẹ́.
Yes sir.
Eléyìí tá à ń ṣe lọ́wọ́ yìí kò ní jẹ́ àṣemọ́.
Àmín.
Ń tún padà gbé yín wá láìpẹ́ láì jìnnà. Mo ní àwọn nǹkan tí mo fẹ́ béèrè tó pọ̀.
Ṣé. Ẹ ṣé.
Mo ní àwọn nǹkan tí mo fẹ́ béèrè tó pọ̀, but kí n tó parí kíní yìí, mo fẹ́ kí ẹ bá mi fi nọ́mbà fóònù yín sílẹ̀ káwọn èèyàn ó lè láǹfààní àti pè yín. Èmi ò mẹ́ni tọ́lọ́run ó lò yín fún, ṣùgbọ́n gbogbo ẹni tọ́lọ́run bá lò yín fún, kódà kọ́ mọ̀ràn tí èmi kò ní mí nì, èmi náà ti ṣoore fẹ́ nìyẹn nìyẹn, torí láti pàṣẹ mi ló ti bóore tiẹ̀ pàdé. Ọlọ́run, mo fi Ọlọ́run Elédùmarè búra, àwọn èèyàn ti ṣe dáadáa fún mi lórí ọ̀nà yẹn o sẹ́yìn o. Ah, bàbá ẹnìkan tẹ́ gbé wá tá a nu nọ́mbà rẹ̀, ah, nǹkan kan tó ti ń ṣe òun láti ọdún yìí, Ọlọ́run dẹ̀ ló nǹkan kan. Ah, báwo, ẹ jẹ́ send account number yẹn, send nǹkan sí mi. Wọn kọ wọn àmọ̀ yàrá yà mí rí, wọ́n dẹ̀ send owó sí mi. Inú mi dùn. Gbogbo àwọn tá a workers ìbàjọ́ sí ilé, wọ́n lè testify sí pé ìgbà mi mo lè má lówó lọ nínú ilé, nínú ọ́fíìsì. Ká tó kú òǹbí, mo lè ti ní 500,000, mo lè ti ní 1 million, lẹ́yìn sí pé bóyá mo súré ṣiṣẹ́ kan táwọn èèyàn máa ń ṣe fún mi. So ẹ bá mi sọ nọ́mbà yín
Ẹ ṣé.
táwọn èèyàn lè fi reach yín gangan kíákíá.
Ah, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ fún gbogbo ẹ̀yin tí ẹ gbàgbọ́ nínú agbára Ọlọ́run. Ẹ jẹ́ á jọ gbàdúrà, ẹ jẹ́ á jọ wá ojú Olúwa, ẹ jẹ́ ká mọ àṣírí ohun tẹ́ ń là kọjá, ká lè mọ ọ̀nà àbáyọ sí àwọn nǹkan tẹ́ ń là kọjá. Ṣùgbọ́n ohun kan tẹ́ ẹ gbọ́dọ̀ kọ́kọ́ ní kẹ́ ẹ tó pè mí, òun ni ìgbàgbọ́, torí Bíbélì sọ pé ìgbàgbọ́ ni ìdánilójú ohun tá à ń retí, ìjẹ́rìí sí ohun tí a kò rí. Nígbà tẹ́ bá ti gbàgbọ́, ẹ pè mí ká jọ gbàdúrà orí ẹ̀rọ WhatsApp.
Àkókò rí Jésù, a sì nígbàgbọ́ náà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má bọ́rọ̀
Ó dẹ̀ ń ṣiṣẹ́ ìyanu. Orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ máa pè mí sí, ó ẹ jọ̀ọ́, mo fẹ́ràn kó jẹ́ WhatsApp torí gbogbo ìgbà, 24 hours direct call mo máa ń filẹ̀ fún àwọn tó máa bá mi gbé kọ́, àwọn tó wọ́n fẹ́ gbà address. Ṣùgbọ́n orí WhatsApp yẹn, ó máa ń wà lọ́wọ́ mi dáadáa. Òun náà ni +2347025475427. Ẹ jẹ́ n pè ní.
Ẹ jẹ́ àtúnpè lẹ́ẹ̀kan sí. Ọ̀yá, ẹ ti fi plus kún tẹ́lẹ̀. Ẹ má fi plus kún wọ́n báyìí.
Ó dáa.
Plus yẹn á wà fáwọn ará ìlú òyìnbó.
Ẹ ṣé. 070.
070.
25.
25.
47.
47.
54.
54.
27.
27. Ẹ̀yin èèyàn, ṣe rí ntí ò jọ obìnrin lójú lọ́mọ ń kún wọn nú, yóò kún wọn tí wọ́n ga tó báyìí, kò sì jọ wọn lójú. So ṣe rí, gbogbo nǹkan kọ́ ni ẹ̀ẹ̀kan rẹ̀ àgbàtẹ́ bá tó rí nǹkan tó ṣe gbọ̀ngàn, tó ṣe gbogbo ẹ̀, tó rú gbogbo ẹ̀ báyìí, lè máa tó nígbàgbọ́ sí. Tàbí gbàtẹ́ bá rí àwọn ènìyàn tó jẹ́ pé àwọn èèyàn rọ́ jáde, tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní jáde nínú ṣọ́ọ̀ṣì wọn, wákàtí 2 àwọn èèyàn tí jáde tán ibi tí wọ́n bá rọ́ jáde. Èmi ò sọ pé irọ́ ni o, torí èmi ẹkú mọ̀ lóyè tí mo jẹ́, tí n bá sì mú yàn báyìí mi ní ìpè lọ́rọ̀, ṣùgbọ́n ń lọ ló pọ̀ nù wọn. Wàláì tàláì, ń lọ ló pọ̀ nù wọn o. Onírọ́ pọ̀ gan o. Ẹni búburú, èèyàn burúkú pọ̀ bí ìgbẹ́ o.
Ẹni rere wọ́n jojú lọ o. So èmi ò ní kọ́ mọ́ fojú di wọn, èmi ò ní kọ́ mọ́. Gbogbo yín lè mọ̀ pé kò wọ́pọ̀ fún mi. Ẹ mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ẹ mọ àwọn èèyàn kan tó yẹ pé ẹ rí i pé wọ́n ń ṣe ìpolówó, ẹ pásítọ̀ náà ni wọ́n o, wọ́n ń ṣe ìpolówó ara wọn lórí ọ̀nà bí ọ̀nà mẹ́jọ. Kì í ṣe gbogbo wọn ló mọ̀ o. Mi ì lè sọ pé tọ́mọ̀ sínú wọn, ṣùgbọ́n mi ì tí ì mọ̀, mi ì tí ì mọ̀ tán. So ẹ jẹ́ kí nǹkan, ẹ jẹ́ kí àwọn nǹkan máa jọ wá lójú. Àmọ́ ọ̀nà tí Ọlọ́run ń gbà lo brọ́dà mi tí wọ́n jókòó tí èmi fi lè testify torí ìyìn ní gbé èèyàn wá síbí láì jẹ́ pé mo ṣe ìwádìí jìnlẹ̀. Ọlọ́run fúnra mi ni mo sì pè wọ́n, fúnra mi ni mo pè wọ́n. Bóyá táwọn náà fi pọ́n mi lé tí mo fi ní kan já sí ní ọ́fíìsì mi nìyẹn. So àwọn òun ṣe àwọn tó ń fowó ra mo fẹ́ ṣe program mi ò bóyá àwọn náà ti fowó rà rí o, mi mọ̀ o, ṣùgbọ́n owó kọ́ ni wọ́n fi ra program tèmi o. Èmi rí àpẹẹrẹ Ọlọ́run látara àwọn èèyàn kan tí wọ́n súnmọ́ wọn, tí wọ́n jẹ́ ọmọ àjọ wọn, tàbí tí wọ́n ń lò wọ́n, tọ́lọ́run ń lò wọ́n fún. Ó ní mo ṣe pé wọ́n na a sọ nà láì lọ́jọ́ kú ni. Tó o bá ra nà láì wò ní rárá nàtúrù láéláé, àfi tó bá jẹ́ pé ìgbà tó máa kọ́kọ́ rà báyìí kọ́ ló jẹ́ pé Ọlọ́run jẹ́ pé nàtúrù lọ kọ́kọ́ rà lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n tí ẹ bá jẹ́ bẹ́ẹ̀, tẹ́ ẹ bá kó wòlíì 20 jọ tipátipá lẹ́ẹ̀fìrí márùn. So tó bá ti wá jẹ́ pọ́wọ́ àwọn bíi 15 tó kù yẹn ló ti kọ́kọ́ rà, wàá sá padà ní o. Ọ̀rá nàtláì nìyẹn. Ìjọ iwájú ó sì padà ra nàtrù. So tẹ́ bá ti rí pé mo gbé èèyàn wá, inú mi dùn pé yìí náà mọ irú èèyàn tí mo jẹ́. Èmi ò kì í múfo nǹkan tẹ́lẹ̀ tó fi padà sọ̀rọ̀ ọ̀bànújẹ́ sí mi lọ́la. Mi ì ní báyàn ṣe. Ọlọ́run ní bàbá wa nínú jẹ́.
Àmín.
Ojú ò ní tiwa.
Àmín.
Brọ́dà mi, àwọn èèyàn kan wà tó máa ń ṣe dáadáa fún mi. Àwọn ń ṣe dáadáa fún mi gan. Àwọn ìyá mi kan náà wà tí Amẹ́ríkà tí mo ti dé yìí. Ah, àti mi n tó jẹ́ ó yà mí lẹ́nu jù ni pé ìyàwó bàbá yẹn, 86 years of age ni wọ́n, bàbá 90.
Wọ́n
The same month làwọn méjèèjì ń pé ọjọ́ ẹ̀, the same month làwọn méjèèjì ń ṣe à tó ti. So ìgbà tí mo lọ yẹn, wọn àwọn méjèèjì ṣe kò pẹ́ tí wọ́n ṣe birthday wọn. Olówó fún wọn láwọn ọmọ alálùbáríkà torí àwọn tó wà in that age, wọ́n ti retire, retirement ló kù tán jókòó fún. Ṣùgbọ́n àwọn ọmọ wọn fi dẹ̀rùn bá wọn. Ìpè wọ́n o, ìpè wọ́n o, ìpè wọ́n, ìpè wọ́n, pè wọ́n. Àwọn náà pè mí o, mo lè gbé call wọn. Ah, nǹkan tó ń ṣe fún mi, mi ò lè gbàgbé láyé táyé ò fi padà dọ̀ wọn, mi ò lè gbàgbé. So irinṣẹ́ tuntun tí mo ṣe rà, wọ́n pè mí tó jẹ́ ní rà báyìí. So mo ẹ bá mi ṣàdúrà fún wọn àtàwọn èèyàn tó ń ṣe dáadáa fún mi. Owó tí àwọn èèyàn ní nínú ọ́fíìsì tẹ wà yìí, àwọn èèyàn tí ì rírí, tí ì sì mọ̀ bóyá á ríra tí kálukú ó fi kú, wọn rí mi rí ìmọ̀mọ̀ ìlú tí wọ́n ṣe, wọ́n dẹ̀ send owó sí mi, 500,000, 1 million, 200,000, 150. Àwọn ọmọ mi wà níbí báyìí tó jẹ́ pé máa ń sọ fún ọ pé àlówó kan lọ́ba yìí o, ṣùgbọ́n ká tó kò bí àwọn tó lọ lè ṣe o. Tán bá lè send owó sí èmi yẹn fi pamọ́ àjẹ kan nígbà tí wọ́n fẹ́ lọ yọ́nú àkáǹtì mi, èmi àwọn náà dúró ní tí wọ́n bá parọ́, èmi yẹn fi pamọ́. Ẹ wò, ṣé mo sọ fún yín pé kò sí náà lè ṣe? Ẹ wá wò, ẹ wò níta nìkan ṣẹ̀ṣẹ̀ ni. So ẹ bá mi ṣàdúrà fún wọn.
Ọlọ́run ayérayé, a gbé ọ ga, a yìn ọ́ nítorí pé ó máa ń gbọ́ tiwa ní ìgbà gbogbo. Olúwa, gba ọpẹ́ wa lórúkọ Jésù. Olúwa, gba ẹ̀yìn wa. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin olùrànlọ́wọ́ bàbá Ṣokotí àti iléeṣẹ́ Sokoti TV, lórúkọ Jésù, ẹ ò ní rí ìdààmú.
Àti Sokoti. Àmín, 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 àmín.
Mo gbàdúrà lórúkọ Jésù, ẹ ò ní lọ́jọ́ ẹkún.
Àmín, àmín.
Gbogbo agbára tó bá lóun ó dìde sí yín, gbogbo ìpìlẹ̀ ogun tó bá lóun ó dìde sí yín, Lórúkọ Jésù, iná Olúwa máa run wọ́n dànù.
Àmín, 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 àmín.
Nítorí pé ẹ̀ ń ran ìpè yìí lọ́wọ́, torí pé ìpè tiwọn rèé, iṣẹ́ tiwọn rèé, nítorí pé ẹ̀ ń ran iṣẹ́ yìí lọ́wọ́, lórúkọ Jésù, ìrànlọ́wọ́ Ọlọ́run kò ní dáwọ́ dúró nínú ayé yín.
Àmín, àmín, àmín.
Èèyàn kéèyàn, ẹnikẹ́ni tó bá ń wádìí yín fún ibi, tó bá lóun fẹ́ fi ibi ṣe yín, irú ẹ̀dá bẹ́ẹ̀, lórúkọ Jésù, Ọlọ́run máa pa wọ́n lẹ́nu mọ́.
Àmín, àmín, àmín.
Gbogbo Gòláyàtì tó dúró níwájú yín, tán wò pé ẹ wọ́n ti àti wọ́n ti gòkè náà, àwọn náà níná fi ràn yàn lọ́wọ́, àwọn fẹ́ ba ayé ọ̀tá wọn jẹ́, gbogbo ẹnikẹ́ni tó bá lòun ó ba tiyín jẹ́, irú ẹ̀dá bẹ́ẹ̀, kí wọ́n tó pinnu ẹ̀, lórúkọ Jésù, iná Olúwa máa run wọ́n dànù.
Àmín, àmín.
Nítorí pé ẹ̀ ń fi tinútinú, tayọ̀tayọ̀, ẹ fi ń ṣe fún bàbá Sokoti àti iléeṣẹ́ Sokoti TV, lórúkọ Jésù, ìbànújẹ́ kéré ó tóbi, lórúkọ Jésù, kò ní yà sọ́dọ̀ yín.
Àmín.
Lórúkọ Jésù, kò ní yà sọ́dọ̀ yín.
Àmín.
Àánú Ọlọ́run kó wà pẹ̀lú yín.
Àmín. Ẹ parí ẹ, ẹ dákun, ẹ bínú tẹ́ fi parí ẹ ní ìjọ torí Ọlọ́run. Àwọn èèyàn tó ń ṣe mí lóore jù, Amẹ́ríkà náà wà, followed by London.
Yes, sir.
Wọ́n máa ń ṣe mí lóore káàkiri.
Káàkiri ayé.
Àwọn UK ló next. Ṣé wàá rí ogun kan ń jà lọ́wọ́lọ́wọ́ ní Amẹ́ríkà báyìí? Bàbá tó wà lórí oyè yẹn, ó ń fi àwọn èèyàn ránṣẹ́ sílé káàkiri. Gbogbo ẹnikẹ́ni tó jẹ́ olólùfẹ́ mi, gbogbo ẹnikẹ́ni tó jẹ́ olólùfẹ́ Sokoti TV, ó tiẹ̀ wá tó wá jẹ́ olólùfẹ́ mi, ó wá jẹ́ ọmọ Yorùbá, bàbá, gbogbo àdánwò tí ó bá ti ọwọ́ Trump wá, kó má kan ọ̀kankan nínú wọn.
Lórúkọ Jésù.
Kí wọ́n má jẹ́ ọ̀kan nínú àwọn tí wọ́n ó mú wá sílé tipátipá. Ẹ dákun, bá mi ṣe àdúrà yẹn.
Ẹ ṣe. Bíbélì wípé tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àtàwọn tó tẹ̀dó sínú rẹ̀, nítorí tí ó fi ìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun, ó sì gbé kalẹ̀ lórí ìṣàn omi. Mo rán agbára Ọlọ́run lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Sokoti TV àti bàbá Sokoti tẹ́ ń gbé ní orílẹ̀-èdè Amẹ́ríkà àti àwọn ìlú mìíràn, gbogbo ogun ìlú tó lè dìde sí yín, lórúkọ Jésù, Ọlọ́run pa wọ́n lẹ́nu mọ́.
Àmín, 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 àmín,
Gbogbo ogun tí Donald Trump lè fẹ́ gbé dìde sí àwọn ènìyàn ní orílẹ̀-èdè Amẹ́ríkà, ó lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mọ́, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ ilẹ̀ Yorùbá tọkàntọkàn, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ Sokoti TV, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ bàbá Sokoti gangan, lórúkọ Jésù, Ọlọ́run yọ yín kúrò níbẹ̀.
Àmín, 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 àmín.
Lórúkọ Jésù, gbogbo ewu kéwu tán bá nípinnu rẹ̀ lẹ̀, lórúkọ Jésù, kò ní dọ́dọ̀ yín.
Àmín, àmín, àmín.
Lórúkọ Jésù, kò ní dọ́dọ̀ yín.
Àmín, àmín.
Ilẹ̀ tẹ́ ẹ wà yẹn, lórúkọ Jésù, yóò bí ayọ̀ fún yín.
Àmín, àmín,
Ilẹ̀ orílẹ̀-èdè tẹ́ ẹ wà gangan, lórúkọ Jésù, yóò bí ìfọ̀kànbalẹ̀ fún yín.
Àmín, àmín.
Lórúkọ Jésù, yóò bí àṣeyọrí fún yín.
Àmín,
Mo wá pàṣẹ o, tó bá jẹ́ wípé agbára òkùnkùn kankan ló ń lo bàbá yẹn láti máa ṣìwàwù sí àwọn ènìyàn aláwọ̀ dúdú, irú agbára òkùnkùn bẹ́ẹ̀, lórúkọ Jésù, ó yá kó wọnú ìdè.
Àmín, àmín, àmín,
Bíbélì wípé Ọlọ́run ló ní ọkàn ọba àti ìjòyè. Mo fi ọkàn Donald Trump léwọ Ọlọ́run lọ́wọ́, lórúkọ Ọlọ́run Bàbá, lórúkọ Ọlọ́run Ọmọ, lórúkọ Ọlọ́run Ẹ̀mí Mímọ́, Olúwa bá wa rọ̀ ọ́ lọ́kàn.
Àmín, àmín.
Lórí ọ̀rọ̀ àwọn ọmọ ilẹ̀ Yorùbá, lórí àwọn olólùfẹ́ Sokoti TV, lórí àwọn olólùfẹ́ bàbá Sokoti, lórúkọ Jésù, Donald Trump, Ọlọ́run kó rọ̀ ọ́ lọ́kàn.
Àmín, àmín,
Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀. Ẹ bá ojú rere pàdé.
Àmín, àmín.
Ẹ bá àánú pàdé.
Àmín.
Ògo ní forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín lórúkọ Jésù. Nǹkan kan wá sẹ́bi mi sìn tí mo fẹ́ sọ ọ́ dẹ̀ tó ti sapá mi lórí, ṣùgbọ́n ok, ẹ ti ṣe àdúrà àwọn èèyàn, èmi náà ṣàdúrà fún yín.
Yes, sir. Yes, sir. Yes, sir.
Ẹ má bínú.
Yes, sir.
Àwọn inú tọ́lọ́run ti bá
Bẹ́ẹ̀ ni, sir.
Nítorí tí mo mọ̀ yín ní èèyàn dáadáa, nítorí tí mi ò tí gbọ́ aburú látọ̀dọ̀ tí yín rí, nítorí tí mo mọ̀ pé àwọn nǹkan ayé kò fi bẹ́ẹ̀ jọ yín lójú.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bàbá, gbogbo ibi tí Ọlọ́run máa ń gbé àwọn èèyàn rẹ̀ dé, láwọn èèyàn tiẹ̀ tọkàntọkàn, Ọlọ́run á bá mi gbé yín.
Àmín Jésù.
Gbogbo ibi tí Ọlọ́run máa ń gbé àwọn èèyàn tiẹ̀ dé, kò Dáa kó jẹ́ pé àwọn tó mọ Ọlọ́run tàbí àwọn èèyàn tó ń ṣe dáadáa fáwọn èèyàn, kò dáa kó jẹ́ àwọn ní ó wà ara rẹ̀.
Jésù Kristi.
Gbogbo ìyàlẹ́nu tí Ọlọ́run ò tí ì ṣe fún yín rí, mo bẹ̀ Ọlọ́run nínú ọlá ńlá rẹ̀, kí oṣù tá a wà yìí ó tó parí, kẹ́ ẹ pè mí, kẹ́ ẹ sọ fún mi pé, "Ah, Bàbá Sokoti, Bàbá Sokoti, nǹkan tẹ́ ẹ sọ yẹn, Ọlọ́run sì ṣe." Kí oṣù tó parí, kẹ́ ẹ sọ bẹ́ẹ̀ fún mi.
Àmín. Àmín Jésù.
Mo lọ sí ọ̀dọ̀ kí lorúkọ bàbá tó ń filé tó ń fún àwọn èèyàn, tó ń kọ́lé fáwọn èèyàn, kí ló pẹ́ wòlíì yìí?
Solomon. Solomon.
Irọ́ o.
Ìjọ wo ni?
Tó lọ mú ọmọ kan lábẹ́ bíríìjì tó sọ léèyàn.
Àgbàlá Gabriel.
Gabriel.
Àgbàlá Gabriel. Mo lọ sí ọ̀dọ̀ Àgbàlá Gabriel. Ah, Ọlọ́run ó tóbi o, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Mo sọ fún Àgbàlá Gabriel pé ẹ ṣe máa lo mọ́tò ẹyọ kan tíyàwó ò ní mọ́tò pẹ̀lú ibi tọ́nà ń gbé yín sí. Àgbàlá Gabriel wà ní àwọn ohun òrùbẹ́ mọ́ wá ní òkè. Mo gbà á ládùúà, ibi tí owó ti wá tàbí olùfijì tí ó kàn yọnu pé mọ́tò rí ẹgbẹ́ fún wa, báwo ni àwọn ṣe máa ń ṣe káàkiri? Wàláì, máa yẹn dẹ̀ pè mí pé kò yé òun irú àdúrà tí mo ṣe. So ìgbà tí màá fi padà rí wọn, ìyàwó tí lo mọ́tò, mọ́tò tó ti di rẹpẹtẹ.
Olúwa ṣeun.
So tó bá jẹ́ pé ẹnu mi náà ni mo fi sọ bẹ́ẹ̀ ìjọ náà tí wọ́n Ọlọ́run tó dẹ̀ gbà fún mi, Ọlọ́run bá mi gbà á ní àdúrà tí ó ń wọlé àṣẹ.
Olúwa. Olúwa. Àmín Jésù.
Bọ̀dá mi tí wọ́n jókòó yìí pé kí wọ́n má rí mí dì ṣe láyé.
Àmín Jésù. Àmín Jésù.
Gbogbo téèyàn fi ṣe ọmọkùnrin tí wọ́n fi dáyàn pé à, Ọlọ́run dúró tì í, toró náà dúró tọlọ́run, kọ́lọ́run bá mi ṣe fún Yóò ṣe rí nù.
Àmín Jésù. Àmín.
Yóò ṣe bẹ́ẹ̀ o.
Àmín.
Yóò rí bẹ́ẹ̀ o.
Àmín.
Lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
So ẹ̀yin èèyàn mi, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ ṣé.
Tí n bá ní iná ń jó lórí omi, ẹni ń kérú ẹ̀ wá, èmi ìhèrà tí ò lọ́mọ lórí o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́ ń rí káàkiri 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 lórí television station wa. Ọ̀pọ̀lọpọ̀ àwa tá à ń ṣe blogger, mi bá yàn gbé yẹn anyhow, mi gbé yẹn, mi ní gbé yẹn anyhow láyé, mi ní gbé yẹn anyhow. Tẹ bá rántí, mò ń polówó ẹnìkan gbà yẹn tó ń ta àwọn nǹkan ìbílẹ̀ tí mo pàdé lamẹ́ríkà. Àwọn èèyàn tó wá bá mi lé ní 25 tó fẹ́ máa polówó, tí wọ́n àwọn tó fà mí lówó gidi. Mi ò kì í ṣerú ẹ̀ o, mi ò ṣe dìṣẹ́, kò sí ẹnìkankan rẹ̀ lórí kìnìún mi máa, torí pé contract mi àtàwọn yẹn kò ti expire. So mi bá gbé èèyàn wá fún yín, ó ní mo sọ pé tí n bá ní iná ń jó lójú omi lórí omi, ẹni kí n kérú ẹ̀ wá. Tí n bá gbé èèyàn wá fún yín, ẹ mọ̀ pé mo ti wá di onítọ̀hún lójú àmì. So àní fikú yàrá wa.
Àmín.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín.
Kò ní jù báyìí lọ lọ́tẹ̀ yìí. Láìpẹ́ láì jìnnà, brọ́dà mi yìí, màá tún padà gbé wọn wá, torí mo àwọn náà ó pè mí ní pé ìyanu pé Sokoti, àṣé kò sí ẹni tí Ọlọ́run ò lè gbọ́ àdúrà lẹ́nu ẹ̀, àṣé kò sẹ́ni tí Ọlọ́run ò lè gbẹ́nu ẹ̀ sàṣẹ pé à bó irú àdúrà wo lẹ ṣe fún mi, sẹ́ẹ̀ fi nǹkan sẹ́nu sí ni bí ó ṣe rí fún yín nìyẹn o. Ẹ̀yìn ẹ̀mí kò ní jù báyìí lọ títí di àsìkò míì tí màá tún mú nǹkan míì wá sí ojú ìwòran yín. Mo kí gbogbo yín pé ojú ò fẹ́ràn.